Ẹ ǹlẹ́, a kú dédé àsìkò yìí, ọ̀rẹ́ wa. Ọ̀pọ̀ ló mọ ibi tó tutù bá sí. Òṣìṣẹ́ ń bẹ lóòrùn, ẹni máa jẹ́ ń bẹ níbòjì. Ọ̀rẹ́ wa, kí leléyìí? Àdá. Bàdà bá roko, wọn á padà sílé. Ṣiṣẹ́ ṣiṣẹ́, tó bá pa ìṣẹ́ jẹ, ó ṣiṣẹ́ ni. Ẹ̀dá tí ò bá ṣiṣẹ́ kò lè jàre ìṣẹ́. Ọ̀rẹ́ wa, ṣiṣẹ́. Ṣiṣẹ́. Ò gbọ́ bí mo ti wí ni? Mo ní bọ́kọ́ bá lọ sóko, wọn á darí wálé. Bàdà tó wò yìí, bọ́ bá lọ sóko, wọn á darí wálé. Ìwọ náà wá kan ṣe kan. Wo ọ̀rẹ́ rẹ nù. Ìgbà wo ló bẹ̀rẹ̀? Kò mà ì pẹ́. Ó ti rọkọ̀ bọ̀gìnì. Ó wá pariwo pé ó tẹ́ǹdì, ìwọ náà lọ tẹ́ǹdì. Bó bá sògùn owó, ìwọ náà lọ sògùn ìṣẹ́. Ọ̀rẹ́ wa, oògùn ìṣẹ́ tó le tó ká ṣiṣẹ́ kò sí o. Ohun tí mo ní mú wá fún ọ nù o. Ṣiṣẹ́ tẹ́lẹ̀ ìbò ń pè ní do something. Kò wá nǹkan ṣe kan. Àbó ti bínú, àmọ̀ràn lásán ni o. Ó ṣe.